This is a shocker. This is unbelievable. Still on Justice for Mohbad. Ladies and gentlemen, what you're about to see is mind-blowing. What you're about to hear is mind-blowing. A lot of people have thought about it, and till this time and moment, they still cannot, like, put their fingers to it. They just cannot believe it. It is unbelievable to them. They are like, "This is serious. This is serious. This is not a joke." We've seen a lot of shows on Justice for Mohbad. I mean, we've seen a lot of drama, demonstration. A lot of things have been kind of seen on Justice for Mohbad. And it will make you kind of wonder. It will make you kind of reflect within yourselves. Like, why is this happening? To what end? What is the purpose of these events? Like, why are we seeing demonstrations of this? How can it be so difficult for justice to be gotten and served accordingly? Why? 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 You probably must have asked yourself this question too. Like, why is this going on? Why? Is there no other way things can be done? Is there no other way things can be handled? And also, how come we are not getting clarity on some of the events so far? Like, why, why, why? Well, I want you to stay put because your questions will be answered. And what you are about to experience is not one of those things that you have experienced. It's not one of those things that you have come across. It is a serious matter. It's a serious matter. So Mohbad's father released songs, and according to him, the song that he's releasing, those songs are to address whatever it is that needs to be addressed. The songs are to kind of, to him, this is what he needs to do at this time. And we also have Yomi Fabiyi on one side, and also we have other people too on the other side. I mean, everyone is trying to pull in here and there. But what I found kind of strange is this: whenever, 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 whenever it seems as if we are getting headway on Justice for Mohbad, something mysteriously comes up. Is either someone tries to thwart the Justice for Mohbad of a thing, and we will then be struggling on what next, and there will be so much argument and talks, and the conversation will not be kind of given, that kind of thing. So this thing has been going on for a long time, and I kind of looked at it and I asked myself, I said, "Why? Why is this happening? Why can't it be that clarity is gotten and we move with that clarity? Why should it be that every now and then there will be some form of blockage? There will be some kind of like, you know what I mean? Why is this thing happening? Why and why? Why can't we just get it right once and for all? Pull our resources together, pull our strength together, focus, and then get answers?" Well, you don't need to think too much about it because this has already been done for you. With this, you will get to understand more and you will know why we always get ourselves blocked whenever answers are to be gotten, as if there is no progress. Like and share. Let's get right into it.
Ìyàwó wọn pé ṣé ó ní police case ni àbí kí ló ṣẹlẹ̀? Only for ọ̀gá òun tó ràn wá sí ọ̀dọ̀ ilé Mohbad láti pè òun 11, 12 ní Tuesday wípé ẹni tó gbé ó ti kú. So nọ́ọ̀sì tó dé ní 2:30, ta ló wá treat ní question tó yẹ kí everybody máa.
Exactly. Mummy, ẹ jẹ̀ má gbàgbé mi mọ̀ bí ẹ gbọ́ voice note kan náà, àwọn tó tẹ̀lé wọn lọ sí show yẹn. Ẹ rántí pé ó sọ pé ìgbà táwọn dé lóru làwọn ń gbọ́ tí Wùnmí ń jí tó ń pe, tó ń sọ fún Mohbad pé dìde, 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 páwọn ń gbáriwo nísàlẹ̀. Ṣe rántí?
Ah, èmi ò ti ṣe mọ̀ kí n má ti èmi ò tiẹ̀ ní voice note, but the driver said they came to call him by 3 a.m. and said pé kó wá gbé òun lọ chemist àbí kó wá gbé wọn lọ.
So ó mean pé, mummy, ó mean pé very early ní Monday ní gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ìṣẹ̀lẹ̀. Àdúrà náà dẹ̀ ti sọ, ó lẹ́yìn tó bá sọ pé òun rí Mohbad Lọ́jọ́ Monday, irọ́ ló pa.
Wípé irọ́ ló pa. Tó pé ó kọjá 12 ní Monday, wípé irọ́ ló pa.
Mummy, ẹ dẹ̀ má gbàgbé pé àwọn dókítà tó gbé Mohbad lọ fún wọn ní Mohbad third stage ikú ló fi gbé wá. Third stage dẹ̀ wà bíi 48 hours.
Second hospital, ẹni tí kúrámẹ́dò tí ìwádò ní obìnrin ni kò ì wá. A ṣe ń retí ẹ̀. Dr. Kí ló lóun jẹ́?
Ìyá Mohbad, kí ló lè promise ìyá Mohbad? Ìyá Mohbad.
Àti odidi nǹkan náà jẹ fún òun àti
Ìyá Mohbad, kí ló lè promise ẹ odidi ọmọ? Ìyá Mohbad, ìwọ náà sọ, mo yìí wá voice note yẹn ni ó sọ ìgbà tí mo ní kó wá record ẹ̀. Lady yẹn bí ẹ pé wọ́n náà ti lọ ṣe DNA, ó ní wọ́n ti lọ. You said it, ìyá Mohbad. Ìwọ náà mọ̀ ẹ̀pọ̀ ọmọ tó ń gbé dání ẹ̀ kò ń ṣọ́bọ̀ ọmọ ẹ̀. Ìwọ náà dẹ̀ ti sọ, ó ní ọmọ yẹn ò ní kú, kò ní rùn. Ó ní ṣùgbọ́n gbogbo nǹkan tí Àṣànà fi ojú Mohbad rí, ó ní gbogbo ẹ̀, ó ní irú èèyàn bíi Àṣànà ní Pápá Lolo máa fẹ́. Mummy, máa tún play voice note yẹn, gbogbo ayé á bá wa gbọ́.
Okay.
Mummy, ẹ ṣé, God bless you. Ẹ máa lọ rí, ẹ máa bọ̀ rí o. Ẹ ní gbogbo accident lórúkọ Jésù o. Mummy, ẹ jọ̀ọ́, kí lẹ bá wa rí sí olórí burúkú àwọn olùlẹ̀ nation tó ń yọ àwọn tó kú? Ah, mo ń bọ̀. Mummy, ẹ hold on. Mummy, ẹ hold on. Mummy, ẹ hold on. Best caller ni. Daddy, hello daddy. Best caller ló ń pè é. Hello daddy. Hello daddy.
Can you hear me?
Mà ń gbọ́ yín sà.
Mummy Kọ́fì make request kan. Mi gbọ́dọ̀ ignore wọn. Hello?
Hello daddy, à ń gbọ́ yín.
Wọ́n ní kí n wọ́n ní about the diaspora lawyer. Àbí ṣé mo get wọn?
Ẹ wọ́n ní tẹ́nìkan, èmi ò mọ lọ́ọ̀yà tó ń sọ. Kí ló ṣẹlẹ̀? Èmi ò mọ ṣe pọ́n.
Ah, àti ní diaspora lawyer, diasporic diaspora. Ẹ wọ́n pa diaspora lawyer.
Mi ì mọ̀ daddy, mi ò ń wo fídíò. Nǹkan tó bá sọ fẹ́mi ni ọ̀rọ̀ bàbá sáà nìkan ló sọ fẹ́mi.
Ah, you have to know about that lawyer o. It's very critical o.
Kí ló ṣe sà?
Very sacrosanct and germane. Very sacrosanct and germane o. Èmi ò tí ì rí, my sister, èmi ò tí ì rí ibi tí lọ́ọ̀yà ti ń fi ìrù aláǹgbá ṣe tie o.
Ṣé ibi tí lọ́ọ̀yà yẹn dọ̀tí dé nìyẹn?
Ìrù aláǹgbá ló fi ṣe tie wá kóòtù. Mo wá ìjọ yẹn, mo wá rò pé ṣé wọ́n ṣépè Pepsi àti meat pie fún wọn ni.
Ṣé kán ó wá mu Pepsi, oúnjẹ meat pie?
Ah, the lawyer has a very poor understanding of the case. Báwọn tó gbà ní nǹkan kan ṣe wọ́n. Ṣé mọ̀ pé ibi tí mo ti ní problem pẹ̀lú àwọn tá à ń bá tẹ̀ ń bá jù gbà mí. Dandan fi ní pé say after me, my past is my past. Ó yàtọ̀. Nígbà tí lọ́ọ̀yà ní pé ó máa lọ watch brief, wọ́n bá ń lọ́ọ̀yà.
Daddy, àgbọ̀yìn o. Ìgbà tí lọ́ọ̀yà sọ pé òun máa lọ ṣe kí ni, ibẹ̀ la gbọ́ dé sà.
Lọ́ọ̀yà ló máa watch brief fún wọn. Ìgbà tá brief làwọn gbọ́, wọ́n rò pé wọ́n máa gbé brief case wá kóòtù ni. Hello?
Hello daddy, ẹ̀ à ń gbọ́ yín, àṣẹ ń gbọ́ yín ni daddy. Daddy, àṣẹ ń gbọ́ yín ni. Hello daddy.
Brief fún wọn. Watch brief fún wọn.
Daddy, kò sí reception bí tẹ́wà yẹn o.
Brief case ló máa gbé wá.
Daddy, ó yá, kíní yẹn ń cut. Àgbọ̀ daddy dada. Wọ́n máa tún pè é. Ok. Hello daddy.
Hello?
Ẹ̀hẹ́n, daddy, ó yá, ẹ sọ fún wa kí ló ṣẹlẹ̀ pa lọ́ọ̀yà yẹn sà.
Lọ́ọ̀yà ló máa watch brief fún wọn. Brief táwọn gbọ́, wọ́n rò pé brief case constitution ló máa kó wá sí kóòtù, ló wá sí coroner. Wọ́n bá ń bá lọ́ọ̀yà jà, wọ́n ti mẹ́gbẹ́ ògiri náà, interview bá bẹ̀rẹ̀. Àwọn òyìnbó tí mi ò gbọ́ rí láyé mi, mo gbọ́ lẹ́nu diaspora lawyer o. Ah, diaspora, àwa gba SAN, àsáwọn lọ gba kọ́dírì ni. Nígbà tí lọ́ọ̀yà escape báyìí, Pepsi ni.
Pepsi ló mu. Daddy, ẹ dúró ná.
Bẹ́yìn ṣe rí lọ́ọ̀yà yẹn, ṣe rò bí lọ́ọ̀yà ni? Ṣé ẹ pọ́kàn lè wọ suit? Daddy, mi rò bí lọ́ọ̀yà, ó lè má jẹ́ lọ́ọ̀yà bí yóò kàn wọ suit tó lo tie ni.
Bí ìgbà téèyàn wọ ẹsìn tó wọ suit yẹn wọ ẹsìn kí wá kóòtù láìsí inú àwẹ̀. Lọ́ọ̀yà rẹ̀ inú lọ́ọ̀yà rẹ̀ inú pàdé mi wípé ike fẹ́ yọ lẹ́yìn lọ́ọ̀yà. Mo ní kí ló dé lọ́ọ̀yà?
Ṣé ráwọn illiterate tá à ń bá tó?
Àfi bí kí ló dé tẹ fún mọ́lẹ̀ ti rí United Nations refugees tẹ wá gbé wá kóòtù? Ẹ wo sáà táwa gbà ní ṣé tẹ́ bá tiẹ̀ fẹ́ bí tiwa as United Nations international people, ṣé bí ẹ tiẹ̀ compete pé.
Ṣé lọ́ọ̀yà yẹn lọ́fẹ́ yẹ kó sọ̀rọ̀ lẹ́gbẹ̀ẹ́ SAN? Daddy, lọ́ọ̀yà yẹn, daddy, kò ń ṣe lọ́ọ̀yà. Daddy, mi rò bí lọ́ọ̀yà ni. Lọ́ọ̀yà Shein ni Òdùmọ̀sù, lọ́ọ̀yà Temu tìyẹn Shein, lọ́ọ̀yà AliExpress. Àwọn wèrè. Daddy, ẹ̀wẹ̀ tó gba lọ́ọ̀yà náà, kí lè expect from her? Ṣé wèrè tó kọlà sóhun?
Àyíṣọ́ fi yẹ wà láti dé nìyẹn pé ṣe bẹ́ẹ̀ sọ fún mi pé máa gbé briefcase wá kóòtù ni. Ìyẹn ní máa wù ní watching brief. Wọ́n ní briefcase ẹ ní bẹ́ẹ̀ gbé briefcase wá ń jọ yẹn, wọ́n kàn lẹ gbé fáìlì dání ni.
Irọ́ ni, daddy, irọ́ lẹ pa. Òótọ́ lẹ ṣé lóòótọ́ ni brief ló pè ní brief. Mi tiẹ̀ mọ̀ gbàtà mi mọ̀ lúta já sí ìgbà ó lá débi báyìí náà. Ṣáwọn tá à ń bá, daddy, ṣáwọn tá à ń bá rojọ́ náà ni? Ṣáwọn tá à ń bá jà náà ni, daddy?
Àwọn my past is my past and my past shall remain there. Kí ló wàhálà máa dé o. Àwọn frontliners oríṣiríṣi, àwọn bàbá Kórèdé group of company.
Bàbá Kórèdé group of company. Ọlọ́run, daddy ẹ̀ nice. Daddy, àwọn bàbá ilé ọ̀kọ́ ńkọ́? Àwọn oní studio ìdún, àwọn yẹn ń kọ́ ṣọ́ọ̀tì lulẹ̀ ní Dáwọ́kú Nation, igi ewédú, ṣọ́ọ̀tì lulẹ̀ ní.
Ìgèwédú, ìgèwédú, ẹjọ́ ẹ̀kú wẹ́wò ọ̀rẹ́ mi àtàtà kò ṣàǹwòrán ni ọ̀rẹ́ mi ni ọ̀rẹ́ mi làwọn tiẹ̀ àwọn oní ní bàbá jíà oní bàbá jíà.
Ṣé bàbá ṣe àdìgí ewédú lò ní ṣé àbábà tẹ bá máa wò bẹ́ẹ̀, daddy, charity ló ti mú ṣé àyẹn, charity ni. Nǹkan gidi kò sí lára ẹ̀. Òun àti bàbá Kórèdé, ìpín rèé lójú wọn láàárọ̀, lọ́sàn-án, lálẹ́. Bí yóò kí ń wẹ̀ kọ́ ọ̀hún wẹ̀ wọ́n ń fọnu kó tó wá sórí ṣáàtì. Ìpín rèé ni ìpín máa ṣe làbà làbà lójú.
Kí ló dé? Ẹ̀ló ẹ̀ló, kí ni wọ́n rí? Kí ló rí sí tó ń lọ nílé? Ẹ that family ọ̀rí sọ lóòótọ́, ọ̀rí sọ. Wọ́n ti wá bẹ̀rẹ̀ pé that man is the one who is even he has all the secret. Then wọ́n ra yí lẹ́gbẹ̀ẹ́ tí àbáyé ẹ rà fún tí lẹ́gbẹ̀ẹ́ kan. Ara fún tí lẹ́gbẹ̀ẹ́ kan wá ti pè. Nígbà tó máa fi padà wá tí wọ́n òyìnbó ti lọ.
Dáwó kú nation, daddy, owó dídá ìṣá ni dáwó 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 sílé Ọlọ́run.
Wọ́n ní wọ́n láwọn máa gba lọ́ọ̀yà méjì, lọ́ọ̀yà mẹ́ta, àwọn afi méjì sẹ́kọ̀ọ́. Kí ló dé? Underground operation náà ṣe, underground investigation. We are going to go underground for one week. We are going underground for one week. Kí ló dé? Wọ́n náà má jẹ́ wọ underground. Mohbad kan tí wọ́n 6 feet, ẹ̀yin fẹ́ lọ underground.
Underground.
Ó ní ẹ bá lọ underground bẹ́ẹ̀ recover ẹ̀yin ò tún.
Daddy, ṣé àbábà ni igi ewédú wa ń lò ní? Ṣé àbábà ó máa yí lórí ẹ̀ ní yí lórí ẹ̀? Daddy, ṣọ́ọ̀ níṣẹ́ ni? Very Dark Man dẹ̀ ti ní kí gbogbo wọn máa rest. Ó ní gbogbo wọn lè wà lórí social media látàárọ̀ dálẹ́ wọ̀ sí mi.
Àníwà àní Mohbad ló fìdí wọn.
Mohbad ló fìdí wọn.
Lójú ayé ẹ̀, lójú ayé Mohbad, ó fìdí wọn. Ó tún kú tán, ó tún fìdí wọn. Without tí wọn àbá tó wá parọ́ máa lọ́ba wọn àdìjẹun. Gbogbo náà ó ti dé o, ọlọ́pàá ń bọ̀ o, wọ́n ń lé wa o, wọ́n kíní kan o, ẹni ẹ ìkànnì ẹ mark for assassination, kí ni assassinate lára ẹ tí gbogbo.
Daddy, ànígbà táwọn wèrè máa wá ṣe wèrè tán, wọn náà fẹ́ fi EFCC mú bàbá mo náwọn olórí burúkú.
Tí ó mọ̀ túmọ̀ EFCC ni àwọn dìdìrìn gbogbo tí wọ́n mọ̀ pé tó bá fi yín dá, ẹ lọ adopt statement ní EFCC, ẹ put the face behind that statement and EFCC.
Gbogbo yín tẹ̀ ń ṣe rádaràda, ẹ ní survive ẹ̀ ayé ẹ̀ lẹ́nu. Wàláì, tó bá dán wò tí a bá bàtàn fi ń jókòó yẹn, ṣé wọ́n pé irun orí wọn ti ń lọ sẹ́yìn tẹ́lẹ̀ ní ti fẹ́ pa lórí inú wọn àtẹ̀tẹ̀lẹ̀ tó lọ sẹ́yìn tó pọ̀ lẹ́ẹ̀kẹ́ ra lẹ́ onílé tí ò nílé tí ó rìn kiri bí.
Daddy, ṣé gbọ́ kan tí daddy sọ? Daddy ní àtẹ̀yí tó pọ̀ lẹ́bi ẹran alẹ́, onílé tí ò nílé tó rìn kiri. Daddy, gbogbo àwọn àṣàyàn ìbú yìí kò yé mi, ẹ bá mi. Èwo tún lọ nílé tí ò nílé tó rìn kiri?
Gbogbo bus stop ló mọ̀ láti Ìbàdàn dé Ìlọrin, gbogbo kọ́nà ló mọ̀.
Daddy, èwo tún lè nílé tí ò nílé? Ó dàbí ìgbà tó ní kúdí owó tí ò lówó, àbí ọ̀lẹ́ ṣe sọ tí kúdí owó.
Ní tó wọ́n sá fún.
Kúdí tó wó sá fún, kúdí owó tó wó sá fún.
Ó mọ̀ kú Mohbad, ó kú sọ ó náà, ó wá jáde ẹ nobody should, first day nìyẹn o, nobody should have bàbá Mohbad yẹn o. Onírọ̀ ni, ó fẹ́ pèrò jọ ni, ó pèrò sọ́kọ̀ ni, kò lè lo 3 days, kò lo 3 days tó fi yí padà. Ta ni wọ́n wá open branch kiri, wọ́n wá open branch ní àtàwọn pípa alápàpàrò, àwọn yẹn náà wá lọ dé fìlà ẹbí tí ajá, wọ́n wá kó lẹ̀kẹ̀ sọ́rùn lórí ọ̀rọ̀ olóko olóko pípa làápàpàrò, torí Ọlọ́run sì kéré yọkútọ̀ ìsídìí ẹ̀. Ó tó bá kọ́ṣẹ́ gan ní stage tó wà yìí, ó sì lè débì kan. You just see that wọ́n wá lọ Google lọ́pọ̀lọpọ̀ o. You think they have anything o? Wọ́n ti wá Google, wọ́n wá jáde, wọ́n wá jókòó, wọ́n máa sọ̀rọ̀ authoritatively. Àwọn tí you will not see any sign of education.
Education in them. You are right, sir. You are right.
See it. You won't see it. They are bitter soul. You will not even see fairness in the analysis. Kéèyàn kan jókòó, kó dẹ̀ ní bàbá, kó ní alọ́ba, ó mọ ó gbọ́n ẹ̀dẹ̀ analysis bá lọ́ga tó mọ tó pọ̀ mọ́ ẹ̀. Ẹ̀ tó sọ pé alọ́ba tiẹ̀. And I ask one of them, let's assume pé somebody in the family told Aloba this happened. So you think Aloba saying it in the public, yes, say, will even be admissible in the
At all, because kò ní evidence. Kò ní evidence.
It's hearsay. It's hearsay. Ìkànnì àti wá evidence ń sìn ìgbésẹ̀ wo ni bàbá ti gbé ìgbà tí dírẹ́fà ti kúrò? Ṣé bàbá ti lọ bá ọlọ́pàá?
Àwọn olórí burúkú.
Ṣé lọ́rẹ̀ ọlọ́pàá? Ṣé bẹ́ẹ̀ yìí lọ́rẹ̀ ọlọ́pàá?
Àbí?
Ṣé bẹ́ẹ̀ yìí lẹ́yìn ọlọ́pàá? Á gbé ẹ̀sùn mu ẹ o, ẹ̀sùn mu o, blessing yẹn o, ọlọ́pàá láìlọ́ọ̀nù yẹn o, ọlọ́pàá.
Ṣé rí bàbá Kórèdé? Ó parọ́ kú, olórí burúkú ni. Bí ìmọ̀ àwọn obìnrin tó ń bá yẹn sùn. Ah! Tó bá kí yín kàárọ̀ kẹwò ta. Daddy, ibi tí bàbá Ìjẹ̀ṣà lẹ máa ti mọ bàbá Ìjẹ̀ṣà kò kó wọn dé, owó tó gbà, owó tó pa ló ń lọ bẹ̀ yẹn.
Sensation, that media sensation, media sensation méjì ni wọ́n. Àtẹlẹ́yìn tó ní dàdàkọ́ àdàrẹ́jọ yẹn. Lùkúdì tó
Dàdàkọ́ àdá rédíò. Èwo tún ní dàdàkọ́ àdá rédíò? Daddy, èwo tún ní dàdàkọ́ àdá rédíò?
Bèrè ní ẹ o.
Daddy, daddy, ta ni dàdàkọ́ àdá rédíò? Mi kò yé mi.
Ghana bá wèrè nìyẹn.
Èwo nìyẹn?
Ará Ghana HQ àbí kí náà pè é ìdíkùdì. Yóò ṣe máa mọ́jú ní bí ìgbà tí nínú òkè tẹ́tẹ́ yọjú jáde. Yóò máa mọ́jú, yóò máa mọ́jú ni. Yóò máa parọ́. Bàbá ò lè ṣe bẹ́ẹ̀. Bàbá lè má lè sọ bẹ́ẹ̀. Àwa sọ ń bí. Ẹ máa rò bó wà neutral ni. Very poisonous. Very poisonous. Nìyẹn.
Ṣé pọ́n máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, daddy?
Àwọn náà ní informant gbogbo.
Daddy, ṣé pé bàbá yẹn máa ń ṣe bẹ́ẹ̀ yẹn?
Ẹ wo approach ẹ ni. You will see people who want to be friends with everybody.
Àwọn ló máa ń lulẹ̀.
Dangerous. Yes, they are dangerous. You should have a stand. You should have principle. You should have people who will dislike you. You should have people who will say no, they can never be with you. Why do you want everybody
To be your friend? Àbòsí ló ń pè yẹn, bẹ́ẹ̀ ni.
There are principles that there are people that you can never be on the same page with. You don't have to be enemies. Let them be.
Ṣé páwọn náà ti gbàbọ̀dẹ̀, daddy?
Tẹ́ bá ti rẹ́ tó ń wà neutral, the most dangerous people on earth are people who pretend to be neutral. There is no neutrality anywhere. On every matter you must have a stand.
Bẹ́ẹ̀ni.
People no belong sí. If you say you are not with A,
Disappoint mi o. Ṣé pé QH náà ti gbàbọ̀dẹ̀? Ah,
Kò ń ṣe pé gbàbọ̀dé, that's the way they operate. Àwọn afẹ́ ajẹmáfẹ́ àjò. They will pretend to love you. Ẹ máa gbẹ ọ̀rẹ́ wa bọ̀ yẹn, aṣíwájú ogun bàdà wa Ìgbòho ìrọ̀ náà ni àwọn kan fi ń kójọ ní dáwódáwó dáwó sílé ọ̀dọ́rùn. Wọ́n kàn fi ń kójọ ní gbogbo yín dẹ̀ bá yí padà, Àgbàlá Gabriel la máa kó yín lọ. Àgbàlá
Tọ́mọ lọ dáwọ́ fún wọn bẹ́ẹ̀.
Hall tá máa kọ́ fún wọn, tá máa fi tá máa kó gbogbo wọn sí. Wọn ní à ní fún wọn nílé yàrá kọ̀ọ̀kan. Mo tiẹ̀ wá tó bá dé ọ̀dọ́ ẹ̀ bá bá chia àti bàbá Kóredé, inú yàrá kan ló yẹ kó kó méjì.
Daddy, ṣáwọn lẹ́ ń pè ní dàdà kú àdá rédíò yẹn?
Ó ní dada kú àdá ìdìkudì ìdìkudì yóò kàn máa mọ́jú ni, yóò máa mọ́jú ni, gbogbo nǹkan lórí tán. Ẹ ńgbà tá wá pè wá níjẹta, tá pè àwa wá pé kíní pé kí ló dé tó fi lè sọ fún bàbá bẹ́ẹ̀ yẹn? Tó bá jẹ́ pé yẹn ni bàbá náà ò ṣe dáadáa, àti bàbá bá sọ̀rọ̀, bàbá jẹ́ bí ọmọ inú ẹ̀ tó ń bá sọ̀rọ̀, bàbá jẹ́ bí baby, bàbá jẹ́ bí kíni bàbá yẹn. Tí bàbá bá wrong bí àwa sọ fún ọmọdé ní òde wrong lórí platform yìí. Èyí wọ́n tó ń parọ́ fún pé bàbá fẹ́ arrest èèyàn. You cannot use your intelligence to know that it's not true. You cannot use your professionalism to do a background check before you come to the public. You claim to be a professional running a radio station, and they are telling you he's telling somebody on your platform, and you say you are going to find out. Do you know the effect of that sensationalization? Do you know that many people who hear the first story may not be able to hear the other part? And that is why there is always need for objectivity before you come to the public. Some of them will ẹ ti fàyẹ̀ lásọ yàtọ̀, ẹ wá lẹ fẹ́ ro lásọ padà tó lè bá mọ́ ni. Tó lè bá mọ́ ni. Why are you always attracted to controversy that are negative to another family? Why? Why is it that on your platform, the people who are cursing Baba that you know find joy in coming to your platform? Wọ́n máa sọ pé èmi gbọ́ nǹkan kan o, àwa rí nǹkan kan, kí lẹ rí? Níjọ́ tẹ̀ tí ń gbọ́ tẹ̀ tí ń rí ẹ̀ rí tó pọ̀ Mohbad, ó lò sí lẹ bá kiri. Ẹ máa yí kiri lójoojúmọ́. Ẹ bá ti wá bẹ̀rẹ̀ tẹ ó studio, ẹ fi òkú ní òkú ló ń bọ̀ yín. Ẹ wá máa yí kiri, ẹ máa yí kiri. Ẹ àwọn ìyá wa kan máa pè wọlé. Àwọn ìyá wo? Àwọn ìyá wo ni ò lọ́jà táwọn fi ń pọn wọn tí wọ́n yè? Àwọn ìyá wo? Láti jọ ìdí tí wọ́n sá lọ. Ẹ bọ́ làwọn abiyamọ yẹn wà? Ẹ̀yin lẹ́yìn níyà àwọn godmother ẹni gbogbo ẹ̀ káàkiri. Àwọn ìyá yẹn ò tiẹ̀ a lè lo over one year àárí ìfẹ́ tí bẹ́ẹ̀ ní ìyá bí kankan. Ẹ dẹ̀ máa gbẹ́ àwọn àgbàlagbà kan wà ń bí. Àwọn àgbò làwọn àgbàlagbà yẹn wà? Níbo làwọn àgbàlagbà yẹn wà káàkiri?
Best caller ti pa. Best caller, ẹ ti sọ̀rọ̀ débi tá a fẹ́ sọ̀rọ̀ dé. Best caller, daddy, hello daddy.
Yes, I'm with you.
Ẹ ti gbàgbé, ẹ bá wa sọ̀rọ̀ ya Mohbad ni tó lọ ń jẹja nílé yán. Àbí kàtàṣẹ́ ya Mohbad fún daddy ni? Àbí kàtàṣẹ́ ya Mohbad fún daddy ni? Daddy, ẹ tí bá wa sọ̀rọ̀ ya Mohbad tó lọ ń jẹja nílé yán. Wọ́n ní daddy, wọ́n ní ya Mohbad lo sunglasses, wọ́n ní sunglasses ní orí go slow lọ.
Ọ̀rọ̀ ya Mohbad ní ìdádúrà. Káì, ya Mohbad ya, ah, káì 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 káì. Ya Mohbad ò tiẹ̀ kò tiẹ̀, because you will see, èmi ò mọ bí tí ya Mohbad disappoint a lot of people, ó disappoint àwọn abiyamọ. Ọ̀rọ̀ ya Mohbad ò sọ̀rọ̀ ẹ̀rín tiẹ̀. Ọ̀rọ̀ ya Mohbad, because mi ò rà abiyamọ tó máa gbọ́n tó máa wo role tí ya Mohbad play. Yeah. Nobody is saying come and lie against anybody. Àní ká bí amọ́ dúró tán, kára bí amọ́ kó dúró tán. Ká bí amọ́ dúró tán. Wọ́n níjọ́ tí wọ́n sọ fún ìyá Mohbad pé Mohbad ó yó kọ́ ìyá Mohbad o. Níjọ́ tí grant interview now, you see that ìyá Mohbad has strength. Ó tún fọwọ́ lu table gan. Ìyàtọ̀ mi ẹ̀kú nìyẹn tó yẹ kó ti rọ bí igi ewédú. Àwọn kan lè fọ ọmọ ẹ̀gbẹ́ ewédú, wọ́n gba nígbà igi ewédú. Àwọn yẹn ń jókòó, wọn ro létí déètì ìyá Mohbad Ìyá strength. Wọ́n tún ìyá Mohbad tó wọ́ọ̀kì, wọ́n tún ṣẹ́jú sí, ó tún gbọ́. Ìyá náà nìyẹn o. Ọlọ́run má jẹ ọdún wọ́n máa ń tọrọ ọmọ gọ̀, wọ́n máa ń tọrọ pé ọjọ́ ọmọ jẹ owó kó ń fowó lẹ̀ fowó ọmọ gọ̀. Wọ́n mi ò wọ́n tọrọ fún ìyá Mohbad. Ìyá Mohbad kò dáadáa, kò kọ́, kò sí ìwà abiyamọ lára woman yìí, I'm telling you. Ó ní opportunity because àwọn èèyàn dúró fún wọn, dúró tó. Tó bá yí ìyá Mohbad bá dúró ti bàbá, is enough láti console, láti bẹ̀rẹ̀ kọ́mọ bàbá lọ́ba tiẹ̀ wà console.
Bẹ́ẹ̀ni.
Bí àwọn Mohbad ṣe wà yẹn, kò wà console o.
Àtọ̀.
Wọ́n tán ni o.
Wọ́n ń tọ́ daddy, ẹ̀rí tó gbé gòsí lójú ni ó dàbí pẹ́pẹ́yẹ.
Ah, wọ́n tán ni o. Ah, pẹ́pẹ́yẹ bo àbẹ́yẹlé pẹ́pẹ́yẹ, ìyá Mohbad ò jẹ́ pẹ́pẹ́yẹ o. Ẹyẹlé ló ti ń shrink ìyá Mohbad. Ah. Wọ́n wá bàdà mú tẹ̀lé lẹ́yìn, wọ́n ní yẹn King White, ìyá wọn tiẹ̀ yẹn ń tẹ̀lé ọbẹ̀ káàkiri.
Daddy, tálà dààmú.
Wọ́n ní yẹn King White, wọ́n gbádà mú tẹ̀lé lẹ́yìn, wọ́n ní yẹn máa tẹ̀lé kiri. Mo ní ah, Ọlọ́run máa ṣàánú wa o. Ah, kádàrá, kádàrá, kádàrá kan ti kiri ni. Kò mọ bí tó tiẹ̀ lọ. Ya dàbí kan rìn lọ bí odò ni, kàn move lọ náà ni. No, kò sí, kò káì òun bí ọ̀rọ̀ ẹ̀ sì gbàdúrà, I'm telling you. Ọ̀rọ̀ ẹ̀ ní ìdàdúrà gan, because tí Mohbad bá dúró, kó tiẹ̀ ní 50% support, kódà kó máa wò pé ah, ìdí tí mo ṣáà fi dúró ni pé ah, bàbá ọmọ mi ni.
Bẹ́ẹ̀ ni.
That trial.
Bẹ́ẹ̀ ni.
Ó lo that trial. Àní wà níbi tá a wà lẹ́yìn.
Àníwà níbi tá a wà, daddy.
Àní wà níbi tá a wà lẹ́yìn.
Àbí daddy, ẹ ti gbàgbé pé òun ló kọ́kọ́ bọ́ta tó sọ pé bàbá Mohbad ló rán wọn kán wá gún Mohbad pa? Ẹ ti gbàgbé ni, daddy?
Kí ni irú rọ́ọ̀bù náà fẹ́ pa fún ẹ? Irú rọ́ọ̀bù náà fẹ́ pa fún ẹ? Ah, ah. Nígbà tó wá fẹ́ replace, tó wá fẹ́ fi èèyàn ẹ wá wọ ẹwọ tó fi ẹwọ jàǹkárì yọ̀tọ̀ gbélé lọ́wọ́. Ìyá wa jókòó, áfíríkò sojú gan, ẹ máa wòran pé kí ló dé bí ẹja koté.
Daddy yẹn, daddy, èwo ni?
Ìyá wa máa sọ King White ìyẹn náà máa sọ̀rọ̀ alẹ́ ìyẹn ò sọ̀rọ̀ like I want to be, I want ọjọ́ kan ló ń pàṣàmọ̀, I want everybody ibi tó bá wà kó ṣe go and do apology o. Ẹ nígbà tó rí ìmọ̀ òun dífá, ó ṣe kíní kan mọ́ níbo ló ti rí, níbo ló ti wò ní kiri ẹni tó sick. Ṣé King White jẹ́ ẹni tó lálàáfíà lára, ẹni tó funfun tán, ẹni tó funfun dídún waṣọ funfun, ẹni tó funfun, ẹni tó gbó àfi bí ìgbàlú, bí ìgbàlú, bí ìgbàlú kékeré, ẹni tó dàbí ọ̀já. Wọ́n ní àlẹ́ wọ́n ní lẹ́nu tó ṣèjì ní wọ́n pa kẹ́lẹ́ kí ló dé bọ́lá ti rí alátakò tó fò kiri. Wọ́n gbogbo wọn ti ẹ̀kọ́ tó kan àpò àwọn tó náà ti láwọn gbogbo kárátà náà kó sórí stéèjì kan náà. Àwọn tó ní kóòtù wọn kò lọ àwọn
Daddy ni wọ́n ní King White dàbí ọjà.
Ẹgbẹ́ ni wọ́n dúró dúró àwọn give idea kẹ́kẹ́ àti nílà wọn ń jà àti ẹ̀lọ́mẹ́ wọn gba àwọn. Kí ni ìyàtọ̀ náà méjèèjì? Kí ni ìyàtọ̀? Kí ni ìyàtọ̀? If you look at Baba Akorede's face today, can't you see it? Getting old, getting looking ugly. Kò sí light, light tí dẹ̀ ti ń sá kúrò lára ẹ̀, light ó ti ń sá kúrò lára ẹ̀. Ẹ wá dúró, wá máa sojú jọ pé ní kí ló dé, èwo ló wá dàbí èkó? Kí ló dé? Ó jẹ́ ìjọba lórí àjẹ́ àgbọn fífúra ojúkọ tó wá síta náà. Is it by force? Báyìí gan o, gbogbo okú wọn báyìí ò ní kí gbogbo kí darkness gbogbo gba ayé ẹ̀ tó yẹn. Èwo ni pretense torí pé ẹ fẹ́ gba donation? Kí ló dé?
Daddy, kí ló tẹ sọ pé kí bàbá Kóredé máa fàdí àgbọn pajú kó tó wá sójú ẹ̀ máa ń funfun ni àti pín?
Ojú àti ṣàṣàlẹ̀ tí ń wọ ojú ẹ̀. Kí ló dé? Àfi bí èkó.
Daddy, àwọn èèyàn sọ pé ọmọ olúwo ní í sà. Daddy, ọmọ olúwo ní í, daddy?
My sister, tí n bá kàn jókòó, tí n bá reflect lórí no one, no, all of them, mo ṣáà máa ń wonder ni pé.
Daddy, ẹ ń búyọ̀, kí ló dé? Gbogbo wọn pátá ni daddy fi wé nǹkan. Wọn ò spare anybody. Wọ́n ní kí bàbá Kóredé tiẹ̀ máa làdí àgbọn sójú kó tó bọ́ta. Daddy ń búyàn.
Ti kọ́kọ́ wa bá a ṣe ń jà mí, mo fi sacrosanct là ń jà mí, bá a ṣe ń sacrosanct là ń jà mí. Update, update. Orúkọ òyìnbó láti fẹ́ gbọ́ tán, wọ́n kò àlè rí result kankan. Bọ̀bọ̀ yìí ti gbé wa rìn gan o, ó gbé wa rìn gan o. Ó dẹ̀ gbọ́ ó ìgbà ìwọ tí bá tún lé.
Daddy, ìpadà ìgbà wo lẹ padà lọ sórí omi? Ìgbà wo lẹ padà lọ sórí omi? Ṣé ẹ ti lọ? A máa tún ṣe show lọ́la o. Ẹ̀yin lẹ tún máa ṣe show wa lọ́la. Ẹ̀yin wà around.
You know, I told you I will be around from today.
Ẹ mo mọ̀ pé sọ pé máa wà available láti ní lọ. Ah, Daddy, ẹ ń búyọ̀, ẹ dẹ̀ máa sọ òyìnbó bẹ́ẹ̀ tí ò gbọ́ Yorùbá.
Yeah. Ìgbà kan fi
Gbogbo wọn pátá lẹ fi wé nǹkan, kò sí ìtẹ̀. Daddy, kí lẹ sọ pé ó ṣe? Ah, Daddy, mi ìmọ̀ pé funny báyìí o. Òyìnbó lẹ máa sọ ṣá, òyìnbó ní ṣá. Wọ́n ní kí wẹ́ẹ̀tì dàbí ọjà. Daddy, gbogbo yàn.
Ó dẹ̀ lọ lè má dúrà. Ó lè má dúrà. Wọ́n plant ẹsẹ̀ yẹn ni o. Wọ́n á ṣe bí bóyá ìwé wọ́n ní ìwé lọ. Wọ́n yẹ wáyé wọn náà máa àwọn resources tó ń gbà káàkiri. Àwọn náà máa ṣe bí ìgbà ń dúró sẹ́yìn ẹ̀.
No.
Wọ́n ṣe kéré kan.
Daddy, gbogbo platform ni King White ti ń tọrọ owó. Á gbà lọ́wọ́ àwọn olùlẹ̀, á gbà lọ́wọ́ àwọn ọ̀dáwókú, á gbà lọ́wọ́ àwọn Bankole and shit.
Style tó ń lò yẹn, òun náà ni bàbá Kóredé fẹ́ máa lò wípé from underground. Tí àwọn náà withdraw, ó ṣe wípé òun ò báyàn kọ́kọ́ jagun. I don't belong to anybody. I'm just seeking for, I'm not living for peace. Ìjọ tí bàbá format tó lé ní. Ìjọ tí bàbá Kóredé ti ní tactics yẹn, òun náà fi call for reconciliation. Pé táwọn bá ti dé zone 2, wọ́n máa bá gbogbo àwọn. Don't be surprised to see all of us working together. All of us are going to be on the same page. So I can go underground ni. It will now be moving from one person to another, one person to another. Kò lè sí nǹkan tó máa ṣe. Ó lè ní one thing now, we can't tell it, can't say it publicly, but there is one new lead that she discovered, and that new lead, they just need some money. It's just two people ló wà aware. Two people tó dárúkọ yẹn, ó lè bàbá yẹn 50 sọ̀rọ̀, tá lè máa dárúkọ pé just two people ló wà aware.
Ah.
Báyìí máa gbowó.
Nǹkan tó dẹ̀ máa ń dùn mí jù nìyẹn, daddy, kọ́ máa mislead àwọn public, kẹ̀dẹ̀ máa gbowó lọ́wọ́ wọn.
Don't be surprised. Téèyàn kan bá tún open sí bẹ́ẹ̀sì láàárọ̀ ọ̀la, àwọn kan tó kówó lọ bẹ̀.
Àwọn dáwókú nation ni irú wọn yẹn, bẹ́ẹ̀ ni síbẹ̀ tí a máa lù wọ́n jìbìtì lọ ni. Àwọn kọ́kàn naturally daft, wọ́n naturally dumb.
Àwọn kan tẹ̀ sí lọ take seat bẹ́ẹ̀ tó bá ti jáde báyìí. Uncle Yẹmi, Ọlọ́run ṣáà ẹ̀fún yín, ẹ̀yin nìkan la gbójúlé o, ẹ̀yin nìkan lè ṣáà máa bá wa guide justice yìí.
Ah.
It's not sacrosanct and germane. It's not this and this. Ah, yes.
Ah, daddy, Mummy Rich Grace ní kẹ́kọ̀ọ́ orin kan fún wa. Mo ti gbàgbé orin tán ní kẹ́kọ̀ọ́. Ó yẹ ẹ̀kọ́ fún wa kẹ́ tó lọ.
Olówó.
Mummy Rich Grace, orin wo lẹni kọ́kọ́? Wọ́n dárúkọ orin yẹn ń sìn. Ṣe máa ń kọrin ni, daddy? Ẹ máa ń kọrin fún wọn lórí platform Alágbolé. Wọ́n ní kẹ́kọrin Alágbolé.
Ẹ jẹ́ kí n kọrin bàbá. Orin bàbá ni mo lè, ẹ jẹ́ kí n kọrin bàbá. Ọ̀nà àlọ́ba. Ẹ bá mi bẹ̀ wọ́n. Ẹ bá mi bẹ̀ wọ́n o. Ẹ bá mi bá láṣẹ jù. Ẹ̀jẹ̀ ń rojú ṣe ilé ayé mi. Ẹ bá mi bẹ̀ wọ́n o. Ee.
Daddy, ẹ kọrin Alágbolé. Alágbolé la fẹ́ gbọ́.
Èwo lálágbolé o?
Wọ́n ní kẹ́kọrin alá. Daddy, àwọn èèyàn ní kẹ́ má máa fòyìnbó kọrin, kẹ́ má máa fòyìnbó sọ̀rọ̀ mọ́ o. Wọ́n ní Yorùbá ní kẹ́ má máa sọ, kẹ́ má máa sọ òyìnbó fáwọn ọmọ pé àwọn enjoy Yorùbá yìí.
My sister, we thank God.
Ẹ ṣé, Daddy, God bless you. We appreciate you so much. Ọlọ́run á pọ́n yín lé o. Aṣọ yìí yóò. Wọ́n ló nílé tí ò nílé, ẹsẹ̀ ló fi rìn kiri. Ah, ah. Abẹ́mi nìkan ló fọ́ nísìnyí. Mi ìgbọ́wọ́ àwọn ìbú yẹn rí. Chai! Ṣé páwọn Ọ̀yọ́ tún bú yàn? Ẹ jẹ́ àmà lọ. Àmà wa lọ làṣẹ gbọ́. We continue tomorrow. I love you all. What about critical thinkers máa jáde? I'm not sure. Daddy tún máa lọ bẹ̀. Daddy is off for some days. Wọ́n ti off, so àwa la ni wọ́n. Ẹ wo, mo ti tọ̀ sára ń bí báyìí kí n dìde lọ́tọ̀ ní. Mo rẹ́rìn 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 mo jẹ́. Èmi ò current. I'm always telling you pé mi kì í wo chat. Tí bá ti ṣe tó ń sìn bí nǹkan tó bá wá sọ fún mi, mi dẹ̀ kì í ṣí page, mi kì í ṣí nǹkan tí many people bá send sí mi because mo ò fẹ́ ṣí virus. Ṣó ti yé yín? So I don't really watch all this. Mo ti lost. Gbogbo àwọn tí daddy ń fún lórúkọ yẹ pé mo ń bí. Àní kò sẹ́ni tí ò gbà. Kò sẹ́ni tí ò gbà Lambert. Mi tètè mọ̀ pé kúrèṣì gan lọ́mbà. Kí ló gbó kọ station yẹn náà? Wọ́n tún ní kan oníṣẹ́ àbábà. Mi tiẹ̀ kò yé mi mọ́. Ẹ ti dà mí lórí irú. Àwa continue lọ́la. Ah! Èmi ni mo sọ pé mò ń búyàn. Ẹ jẹ́ ká gbé fún best caller. Ah! Ṣe rí pé ọ̀n jẹ́ best caller lásán. Mo ti sọ pé best caller la máa taṣẹ́ ìyá Mohbad fún gbẹ̀yìn. Ah! Mi kì í tún ṣòwò bọ̀ máa lọ tún ṣòyìnwó, mo fẹ́ kọ gbogbo àwọn ebú yẹn sílẹ̀. Kí ló dé best caller? Bí yóò bá dẹ̀ ṣe dùn lẹ́nu wọn náà lóyìn tó bá sòyìnbó báyìí. Tó bá sòyìnbó báyìí, wọ́n máa ah, he's intelligent. These are the people we want in justice for Mohbad. Not all these dingbats. Not all these dumb skulls. Ẹ lè imagine. Wọ́n ní wọ́n gbé representative lawyer wá. Diaspora lawyer. Kò ní clue nǹkan tó ń ṣẹlẹ̀ nínú justice for Mohbad. Daddy ní kíní kan ló fi ṣe táì. Wọ́n ní bó ṣe answer question tó báyìí, meat pie àti Coke ló lọ jẹ. Kí lẹ expect? Ẹni tó ní ẹni tó lọ, ẹni tí lọ́ọ̀yà yẹn lọ represent gan, ẹ rí bóun gan ṣe rí ni. Ẹ wo bóun gan ṣe rí. I'll see you all tomorrow. I love you all. Once again, àwọn family àǹtí Yẹmí, ẹ jọ̀ọ́, ẹni tó bá ń gbé ní Chicago, ẹ jọ̀ọ́, on behalf of Justice for Mohbad supporters, ẹ lọ bá wa wò wọ́n, ẹ jọ̀ọ́. Wọ́n ní Sister Coffee wà lórí chat. On behalf of àwọn tó bá wà ní Nàìjíríà, ẹ jọ̀ọ́, ẹ bá wa lọ kí àwọn TikTok, disturbing TikTok náà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, that is how we can do it together, please, because gbogbo àwọn people yìí, they are very strong supporters and fighters of justice for Mohbad. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó mọ̀ pé a feel wọn. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́. Ok, wọ́n ní bàbá ti lọ. Ẹ kò matter, àwa náà sì tún lè lọ. That's very good of bàbá, yeah, but àwa náà sì tún lè lọ. Kò yẹ yín, àwa náà tún ṣe lè lọ. If you can, please, ẹ jọ̀ọ́, mo bẹ̀ gbogbo yín. Àwọn tó bá wà ní Chicago, bó jẹ́ yọ̀kan, bó jẹ́ méjì, ẹ jọ̀ọ́, let's go and visit Sister Yemi's because she, ah, no, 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 no. Àná tí mo gbọ́, I will. Ẹ ṣé, Mummy Rich Grace, ọ̀nà àwọn máa lọ bá wa kí wọn. Ẹ ṣé, Mummy Rich Grace, God bless you. Please, if you have anything to support Mommy Rich Grace, just to give to the family when she goes there, please call Mommy Rich Grace and support her, please. Mo dẹ̀ ti sọ fún yín, Mommy Rich Grace ò rán mi iṣẹ́ o. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, anything, Mommy Rich Grace náà manage ni. Àwọn náà manage ni. Gbogbo wa ló mọ̀, olówó gan manage ní Naija ni. Kò sí bí wọ́n ṣe lè lówó tó. She travels from Ibadan every inquest. She does more than a lot. Please support her. Whatever, please support her. You can always call her, bless her. Ẹ jọ̀ọ́, she's really trying and we appreciate her and every other person. Gbogbo yín náà la appreciate.
Ṣe gbọ́? Thank you so much. God bless you. Ẹ jẹ́ ká wá àwọn tó máa lọ bá wa kí family Àǹtí Yẹmí àti family Disturbing TikTok. Ọlọ́run á bá wa fún àwọn family wọn ní the fortitude to bear the great loss. Lágbára Ọlọ́run, àní rí àkúfàmọ́ lórúkọ Jésù. Ọlọ́run á bá wa dúró tì wọ́n. Ẹ ṣé o. On behalf of everybody, we say thank you, thank you. Àwa tàdẹ̀kù náà, àní gbọ́lá burú lórí wa lórúkọ Jésù. I cover everybody with the blood of Jesus. Gbogbo ibi tó ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ kò wá láti ibì kankan. I'm telling you that kò wá láti ibì kankan. Ṣé ń gbọ́ mi? Ewé kò ń jábọ́ kọ́ lọ́ọ́ máa mọ̀ sí o. So tẹ bá ráwọn olórí burúkú tó ń fò kiri pé èèyàn kan ti kú, ìṣe wọn ni àti mọ̀ wọ́n fún yẹn. Àbáwọn náà ò ní kú mọ́ ni. Ah ah, ẹ má wò náà, mo ti sọ fún yín, he who laugh last laugh best. Òun ni mọ́tò tí wọ́n ń bí báyìí. Health challenges, health challenges ní Disturbing TikTok ní Àǹtí Yẹmí náà kẹrẹ. I don't want to talk a lot here. Ṣé nǹkan tí mo sọ yìí, but ó yé Ọlọ́run. Ẹ̀ńtà dẹ̀ ń sọ yìí, she is made. Òkú Àǹtí Yẹmí ò kí ń ṣe òkú òkú gọ́tà àbí pé òkú ẹ̀wọ̀n ń ṣe kinní kan. She is made. Tẹ bá rí nǹkan tó fà sẹ́kọ̀ọ́, tẹ bá rí ilé tó rà sí Chicago ẹ̀ ń bẹ̀ yẹn. So kẹmọ̀ pé àwọn èèyàn gidi ló ń support justice. Kò ń ṣàwọn bẹ́gibẹ́gi, kò ń ṣàwọn elébi, kò ń ṣàwọn àfòkúgba àbátà, kò ń ṣàwọn tó ń jẹ́ ajá ló ń support justice for Mohbad. Ṣé nǹkan tí mo sọ yẹn yín? And there is a reason for everything. So may their gentle soul rest in. Only pray for Grace. Kí ló ṣe Grace? Tó ṣe Grace tó ti l'accident ni? Pray for Grace. Kí ló ṣe Grace? Ṣé ó tún ti l'accident ni? Nǹkan kò dé, èmi ò nǹkan kò ṣe Grace. Ó tọ́ ni gbàtẹ́ ọkọ dẹ̀ ń pray for Grace, àwọn tó kú là ń gbàdúrà fún. Grace ò ṣáà kú àbí kí ni gbogbo yín tẹ̀ ń ṣe? Ah, à ń gbàdúrà fáwọn tó kú ẹ mọ́ mi pọ́ta jẹ́lẹ̀ tó kọ kí ni o. À ń gbàdúrà fáwọn tó kú ẹ ní pray for Grace. Ṣé Grace wà láyé? Ẹ jẹ́ á máa lọ. I love you also very much. Thank you. Thank you. Thank you. God bless you. Thank you. Love you. Love you. Ara ẹ Grace ààrẹ ti yá. Ẹ ṣé. God bless you. Wọ́n ní Sister Coffee wà ń ta. Àwọn critical thinkers tó kù náà, I think they are still gonna come out later. I love you all. I'll see you all tomorrow. So ẹ má worry, ẹ fọkàn balẹ̀. We will get there. Please don't be in a haste. Àkànjú. Ó ti jẹ́ kẹ́ mọ̀ gbogbo nǹkan. Ẹ ó ti jẹ́ kẹ́ mọ̀ Nàìjíríà. Àkànjú rárá. Ìjọ tá bá tó gba justice yẹn ni. But ìbí máa ń pé justice yẹn, a máa gbà. Delay can never be a denial. They can delay it, but they can't deny us justice. That I'm very sure about. Ṣé ti gbọ́? That I'm very sure about. They can delay it, but they cannot deny us justice. So tẹ́ bá ti níyẹn lọ́kàn, kẹ́dẹ̀ tún máa ní lọ́kàn yìí pé he who laugh last laugh best. Ayọ̀ ló máa já sí lórúkọ Jésù. Àbí kò yẹ yín? Bàbá yẹn nìkan ló ń wá justice. Mo dẹ̀ ti sọ fún yín, until ìjọ́ tí Ọlọ́run tó bá ti ń tọ òṣìkà lẹ́yìn ní gbogbo ẹ̀ máa yàtọ̀. Ṣùgbọ́n ọba kò má tòṣìkà lẹ́yìn lọ́pẹ́ ẹ àwa wo bó ṣe máa gbé ààrẹ fún àṣànà tó máa wá gbé ẹ̀bí fún bàbá yẹn. Ọlọ́run gbọ́dọ̀ vindicate bàbá yẹn. Ẹ mọ gbogbo wọn tó ti pamọ́ bàbá yẹn ni. Wọ́n ti pè é lólè, wọ́n ti pè é lá ó ń wọṣọ mọ́, kò sórúkọ tó ti pè bàbá yẹn. Wọn ò ní ìyọ́ lásán, àwọn ló máa jẹ̀bi.
Ah, wow, now wow. Ladies and gentlemen, you heard it, and I'm sure you can feel it. Like everything is just kind of, yeah, everything is kind of not making sense. Everything's kind of not making sense. I, for one, I have always thought about justice for Mohbad, and I am someone who believes strongly that justice can be gotten, justice can be served, and I also believe that it is important, it is paramount. But then let us look at a few of the things that have been said here, apart from everyone cashing cruise, but reality is also part of all of these that we are listening to. Yomi Fabiyi, they have tagged him as a thief. They've tagged him as someone who is simply looking for money. They say he is not for justice and he cannot be for justice. They say that he is just an opportunist and nothing more. They say he's an opportunist and he's simply looking for an opportunity to kind of make something for himself. And they say, how can he cry more than the bereaved? What NGO does he have? And why does he think that anyone is interested in the kind of justice that he claimed is seeking for? In fact, it was Bukky Jesse, from what we know, that released the detail, I mean the house location of the somebody. Yes, the man that they said was going to release the CCTV, the neighbor. She was one that produced a picture, a video, and that picture and that video is actually the house of that individual. And when the picture, video of that person came to light, it caused a little bit of ruckus, and they said, well, it seems we will not be getting CCTV again. They said CCTV cannot be gotten again. And I looked at it and I said, but why? Is it not something that is sensible for us to get neighbors' CCTV? Why should people be donating senselessly? But because Bukky Jesse also had added value to Justice for Mohbad, she has her own fan. But one thing I've come to understand, and let us be serious here, is that people are not objective. They are more sentimental. And I'm like, wait, hold on a second. How can it be that CCTV is not important? Now, could it be that they felt that Yomi Fabiyi was just trying to deceive them? You know what I mean? Like Yomi Fabiyi was just trying to defraud them, kind of, like he's just trying to make it appear as if there is something that he has to offer and there is nothing that he has to offer. Like this is just like a game. Could it be? Could it be that that is what they thought? Or could it be that that is what it is? Like, I still could not understand it. So I kept looking at it and I kept trying to understand the exact that this was all about. Like, why can't there be a kind of understanding? You know? Why can't it be that there is a kind of understanding between, like, why can't we just work together to achieve and to attain? Why must it be this way? So I thought about it that, and I said to myself, well, how long are we going to continue in this? How long? How long are we going to continue in this? I asked myself, how long? How are we going to get justice? And I like one thing that Bukky Jesse said in one of her, she said, lawyer said that the only way now that even if they do 1 million DNA autopsy, whatever, there's no result that will be gotten. The only way now is for us to now go back to what we've been talking about from the beginning. And she apologized. She said Mohbad's father was told. So I now said, so are we going to sit down and be listening to apology, excuses, and mistakes? Like, why didn't that part of CCTV work? Why was the picture of the house of the man put on social media? What was the, what could, like, what is it going to add? Let's ask ourselves, what is it going to add to Justice for Mohbad? Putting the picture of the neighbor on social media.
I think we need to tell ourselves the truth. Let's tell ourselves the truth. Let us tell ourselves the truth. If the video picture of the house of whoever is put out on social media, it means that that neighbor will be unwilling to cooperate. And it means that that CCTV was never intended to be released. Now, let's look at what Yomi Fabiyi said about Mohbad's father. Like, oh, I sent him the number of a police, and I told him that this police is willing to go all the way with us. Now, probably he sent it because he got to hear from Mohbad's father that the Nigerian police are unwilling to work. So Mohbad's father said he was thinking the police was going to call him. Why will he call? I now said to myself, is this man feeling like that he's not supposed to call anybody? The police are supposed to call him. Like, we are willing to help you, not him that lost a child, begging for them to help, which I understand that part of it, that the police are being paid to do this. Okay? But, yeah, I understand that part of it. Then the aspect of CCTV and the whole shenanigan and the story surrounding it is not clear. No, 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 no. It's not clear at all. Like, there is so much that we need to sit down about and think. Then the aspect of the 3-second video also, we saw that they ridiculed it and they threw it under the ground. They made sure that the thing does not, they made sure that the thing didn't like see the light of the day. Like, everything just went in a direction that, you know. So when I looked at it all and I said to myself, like, are we just going to continue roaming around circles? You know, creating this party or we against them, this against that. Justice cannot be served or gotten that way. It's not possible. It's not possible if real things are not found or seen. And the thing is that right now, regardless of the talk, nobody's going to donate. People just want to listen. They don't mind calling in and laughing, and everyone is laughing. I don't think anybody wants to donate to anything. Let us be sincere. Who wants to donate? If I may ask, who wants to donate now? What story are they going to come up with? Like now, they are going to do phone forensic. Now, let's talk about phone forensic. So some group of people also did their thing so that they can do the phone forensic thing. They got some guys that are good in IT. Everything also fell yakata. Yeah, everything scattered. So what does it mean? So people are beginning to look at it like these guys are just stalling. Like they are just trying to waste time so that when you don't get answers to anything, you keep donating money until there is nothing to donate for anymore. And I think it has come to that point. DNA, I don't know, maybe then people might just get moved by that. But that kind of massive donation that came in then, coupled with questions that are being asked and some insider people who partook in some of this, started exposing certain things. Ah, it's a serious thing. And now, Yeye Kudi and Bukky Jesse are not like good friends right now. They're not good friends right now. So they are just calling out each other, and it's a serious matter. They are calling out each other, calling out other justice seekers because they do not have the same view. But the truth of the matter is that the direction that I'm seeing Mohbad's father toe is that direction where efficiency is missing, efficiency does not exist. It is more of money than results. More of money than result. Donate money, donate money endlessly than results. I'm not saying, oh, it is this other group that can get justice. But what I'm saying is, if they can just forget this money thing, donation, nobody wants to give Mohbad's father money again. He can go and sing from now till tomorrow. People are done with that. So if they can just forget about that one and let everyone. And the thing is that there was a time Bukky Jesse called out Mohbad's father when Mohbad's father didn't agree or listen to her. She came out and she said the truth. But now that it seems both of them are kind of like on the same page in a way, you know, everything seems to be making sense between them again. And she said in her previous talk, now let this other woman, let her be the one going with Mohbad's father. Guresi cannot go again. Blah, you know, people laughed. Like all this go with Is it on our money, or they are just doing, or Mohbad father is going to go and get job so that he can now use the money that he can use the money from the proceed from his job to now be doing whatever he wants to do? Is that what it is or not? Well, I don't know. I really do not know. But what I know is that justice will be served, and it will be served accordingly. Justice will be served. It will be served accordingly, regardless of all of this talk here and there. But the truth, and the truth is what is missing in the whole of this. It is the truth that is just missing from it. It is truth. The truth is really, really missing, like a lot. The truth is not there. The truth is not there. It's more of a selective thing, selective justice, selective this, selective. The truth, the reality, how things are supposed to be done, it is not done. Things are not done as it's supposed to be. That is where the issue lies. That's where the issue lies. And I'm kind of looking at it, and I keep looking at it. I keep kind of imagining it, and it's just not making sense as it should. Like, how do we, where are we heading to? Like, where are we heading towards with this? Okay, we have heard that this person that, okay, so what next? What next? What is the next step? How is this going to benefit justice for Mohbad? How is it going to like make sense? How is it going to like give answers? How is it going to like give results? How is it going to be like, how is it going to be beneficial? These are the things that a lot of people are asking. Like, okay, we've heard it, we've heard. Okay, how is this going to like, what is the vibe heading towards? Like, okay, this person, that person. Is it just to like have fans, people who are loyalists or people listen? So what is the next point of call? How is it going to add value? How is it going to add value to justice for Mohbad? Once all of these questions can be answered, I think we will be on a good page. But if none of those questions can be answered, and it's just going to be like, I'm a supporter of that person against this person. Well, I don't know. But what I do know is that it will head nowhere. It will head into the gutters. You will waste your money and you will not get any answer. You waste your money again. Like, okay, is it phone forensic? Or what are they going to come up with? Or they are going to say, I don't know. I'm kind of thinking, what are they going to say next that is going to make you give out your money to donate or to help justice? I don't know. Maybe you do. I don't know. Just drop your comments about it.